Mo kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá pátápátá nílé àti lókè òkun. Gbogbo ilẹ̀ morúkọ mi, Ààrẹ Almaroof ni mò ń jẹ́. Fídíò HRM Ọlámilékan Kábíyèsí yìí, ó come across mi. Mo ti rí bọ̀, mo ní sùúrù fún wọn dáadáa. Mo wá rí i pé kábíyèsí yóò fẹ́ gbọ́rọ̀. Ẹ kọ́kọ́ gbọ́ nǹkan tí kábíyèsí yẹn sọ, torí mo mọ̀ pé ẹ̀yin kan wà, you quickly judge. Àwọn èèyàn dẹ̀ máa ń ní, "We listen, we don't judge." Tó wá pé ó fẹ́ ṣe we listen, we don't judge, listen before you judge. And èmi ìgbà nonsense lórí page mi. Tó o bá ti lè sọ̀rọ̀ táwọn èèyàn lè mú ọpọlọ, tó bá wá bú mi, that is your last comment. Kò sí bàbà bá mi gbóhùn bẹ́ẹ̀, máa block ìyá aláyò onítọ̀hún ni. Ẹ kọ́kọ́ gbọ́ nǹkan tí kábíyèsí yẹn sọ.
Ṣé Aláàfin gan tó Ọ̀ràngún ni?
Tó jẹ́ àkọ́bí lọ́kùnrin.
Àbí mo parọ́
Tó àbígbẹ̀yìn Oòduà ní.
Ṣé kì í sọ ọmọ Oòduà gan?
Ìdẹ́ sọmọ Oòduà.
Ọ̀ràngún ọmọ Oòduà ló.
Right direct. Ọ̀rọ̀ ìbò disgrace Ọ̀ràngún lè tán lọ láti.
Kò ṣe ọba wo ni o disgrace?
Àbórí ẹ̀ ti yí ni.
Ọba wo ni ó?
Kábíyèsí sọ lánàá.
Ẹ bó ṣe
Kábíyèsí kú ọba 11 lọ síbẹ̀ yẹn. Ọ̀ràngún nìkan náà jẹ́ kí mọ́tò ẹ̀ wọlé.
Wọlé. Àdúgbò wa tó tẹ̀lé Ọ̀ọ̀ni, gbogbo dúró ni, kò sẹ́ni tó ní ìjókòó.
Ẹ má jẹ.
Ẹ ìmájì Ọ̀ọ̀ni.
Ọ̀ọ̀ni.
Ilé bàbá ẹ̀.
Nílé bàbá ẹ̀. Ẹ̀dẹ̀ tí wọ́n ń sọ gbogbo àwọn ará Ọ̀yọ́, anywhere, ẹnìkan tó sọ ní pé most people tó kù lọ́yọ̀ọ́, they are not from here.
Of course.
Ẹgbẹ́ pé bíi Fúlàní tó ti mix mọ́ àwọn Wọ́n ti kẹran mérò kó àwọn náà kù bẹ́ẹ̀.
Wọ́n ti kẹran mérò.
Because kò lè jẹ́ typical ọmọ Ọ̀yọ́ kó máa tàpá sí ilé.
Kó má mọ
Bẹ́ẹ̀ni.
Ó dàbí ìgbà tẹ̀yẹ́ ń wòyàn lágbolé tí èèyàn dàgbà tó lọ tó dé, kó wọ́n sọ pé ilé àlàpà ilé òun ò lè wọbẹ̀, òun ò lè débẹ̀.
Ilé náà ti bí ọ.
Ilé náà ti bí wọn lò ju bẹ̀ yẹn lọ. Tó lè ju bẹ̀ lọ ní tó lè ju àwọn tí ó wà nínú ilé yẹn lọ láyé kò sí ẹ̀wọ̀n. Ẹ̀gbọ́n wa ní ọwọ́ wọn ládàgbà sí ṣèbí mo jọba yìí lẹ́yìn ni mo ti di bàbá wọn. Bàbá ọba náà tún jẹ́ ṣẹ́gẹ́jẹ̀ bẹ́yẹn kán wá wò wípé kí wọ́n á máa wò wípé nígbà tí mo ti jọba yẹn o, mo gbọ́ kí n máa sọ fún ọ pé ọkẹrẹ mi ò lè bá wọn ṣe mọ́, tàbí mi ò mọ̀ wọ́n rí ní ìgbà yẹn ní nà kó jọba kó máa sọ pé ò mọ́lé bàbá ẹ mọ́ tàbí ojúlé bàbá ẹ lọ, ó sì máa jù lọ. Ṣé ókè kí ni ìpàdé Aláàfin àti Ọọ̀ni ṣe jọra wọn?
Kò lè Compatible.
Kò jọra wọn.
It's not compatible.
Kò àtọ̀ ṣẹlẹ̀ ní pé ipò láyé ṣẹlẹ̀ láyé àtijọ́, alágbára ló máa ń jẹ ọba. Alágbára, olóògùn, ọdẹ, àtolówó.
Ọdẹ,
Olówó.
Tí olówó bá fẹ́ jẹ, ó gbọ́dọ̀ fara mọ́ lóògùn.
Bẹ́ẹ̀ni.
Ó dẹ̀ gbọ́dọ̀ fara mọ́ àwọn aráàlú gẹ́gẹ́ bẹ́ẹ̀. But tí ọdẹ bá fẹ́ jẹ, ó ní gbogbo nǹkan tó lè fi jẹ lọ́wọ́. Ó lè dédé dé kó bẹ̀rẹ̀ sí nípa gbogbo èèyàn, ó dẹ̀ bọ́ síbẹ̀. Ókè, nígbà tó sọ pé Ọ̀rànmíyàn jẹ ọba níbi kan, jọba níbi sọ àwọn fi jẹ́ ni ẹ̀bọ́n ló fi rẹ̀ jẹ́.
Kò tí ẹ̀ jọba Ifẹ̀ ló tó wá jọba Ó ń jagun káàkiri ni.
What I'm saying, nígbà tó lọ Ẹ ó ń jagun, tó bá ti dé aṣọ rẹ̀ dolórí, kò ní èkó jọba ń bẹ̀. Ó dé Ìjẹ̀rò, ó dé gbogbo ẹ̀ kó tó dé Ọ̀yọ́. Ọ̀yọ́ tó dẹ̀ wá, Ọ̀yọ́ tó wá kọ́ nìyẹn o. Ọ̀yọ́ kan tó wà ní kọ́kọ́ bẹ̀rẹ̀.
Wọ́n ti pè wọ́n ní Ọ̀yọ́.
Kàtàkùrà kìíní kan kan tó wá sọ́yọ́ lé gan, ọ ní olórúkọ kan tó ń pe Ọ̀yọ́ yẹn.
Àbí.
Yẹ pé so empire yẹn ń gbà yẹn, nígbà táwọn Fúlàní dẹ̀ fi gbógun tì í, empire yẹn ti fọ́. Ṣẹ̀kẹ́kẹ́ bẹ́ẹ̀, kò sí tó jẹ́ Ọ̀yọ́ empire mọ́. Àwọn Fúlàní destroy empire.
Wọ́n destroy
Ẹ wá wo gbogbo àwọn tó ń jẹ Aláàfin, èwo ló strong gan nínú gbogbo wọn? Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ lórí ẹ̀gbọ́n Ṣàngó, kí lorúkọ?
Àjàká.
Aláàfin Àjàká. Kìíní lè kúrò lórí yóò enslave ẹ̀ náà, ó tì mọ́lẹ̀ náà. Ó sọ di ó enslave ẹ̀. Kí lorúkọ ẹ̀? Olówù. Ẹ́ so Ṣàngó náà jẹ àwọn kí lorúkọ ẹ̀, Tìmì àti Gbọ̀ǹkà, àwọn ò jẹ́ kó gbádùn, àwọn náà lè lórí oyè yẹn. Aláàfin náà ni, àbí? So kí ló Àwọlẹ̀?
Àwọlé Abíọ́dún.
Àwọn kí lorúkọ ẹ̀?
Àwọn àtàfọ̀njá ni wọ́n tó
Àwọn Àfọ̀njá àtàwọn Fúlàní Ìlọrin, wọ́n lè kúrò bẹ́ẹ̀.
Chase out.
Abẹ́ kí ló Abíọ́dún, kí ní òjò kó gbádùn, Baṣọ̀run Gáà Ló ń jọba lé lórí, ló ń gàba lé lórí. And there was a Aláàfin before Abíọ́dún tí kìíní ní ká lọ bẹ́ orí ẹ̀, Ṣàngó àbí kí ló bá Ṣọ̀run dà, tí ó torí pé Ṣàngó pé ìyàwó ẹ̀ sọ pé ah, ó wẹ̀ Wọ́n sọ pé ẹ̀ tí ẹ̀ jù báyìí lọ Kí làwọn èèyàn ń bẹ̀rù lára yín So ńgbà tí ó dẹ̀ wẹ̀ tó ní ká lọ gbé orí bàbá àtìyẹ́ wà, ó gbégbá yẹn lé lọ́wọ́.
Bàbá rẹ̀ ṣe mọ́ nílé. Ẹ̀ jù báyìí lọ. Wọ́n ní kó lọ gbé orí bàbá ẹ̀ wá.
Basọ̀run Gáà wá gbọ́ wípé ah, ṣé dé kan fẹ́ máa pààyàn kiri títì ni? Bọ́n ṣe gé odidi ọba lọ́wọ́ sẹ́yìn tí wọ́n dé tán tán bẹ́ orí ẹ̀ ní Basọ̀run Gáà bẹ́ orí ẹ̀ ní. Nígbà tí wọ́n ní Abíọ́dún kó wá jọba, ó sá lọ nà tó ń sá kiri tán ra mú pẹ̀lú agídí. So now wọ́n á pe gbogbo àwọn òjòyè pé kí láǹfààní ọba tó ń jẹ tí ò sáṣẹ lẹ́nu?
Tó sàṣẹ.
A máa lọ sílé Basọ̀run Gáà láràárọ̀, a lọ máa dọ̀bálẹ̀, àwọn òun worship Basọ̀run Gáà ó lè pẹ́ ń bẹ̀ ẹ̀rígẹ̀tẹ̀. Later àwọn tó lọ bá wípé ẹnì kan wá sọ fún mi pé kó lọ rí jagunjagun kan outside Ọ̀yọ́. Ìyẹn nìyẹn lọ rí ìyẹn lọ́kọ̀ náà láti mọ bí agbára Basọ̀run Gáà wà. Wọ́n kọ́ destroy agbára ẹ̀ kó tó di pọ́n attack ẹ̀ because of Abiodun ṣẹ́gẹ̀tẹ̀. Now ẹ wá wo kí lorúkọ ọba yìí nínú wọn nígbà tí Ṣọ̀ún Ògúnmọ́ Ṣọ̀ún ṣe pé there was ẹbọra kan tàbí nǹkan tó ń dà wọ́n láàmú lọ́yọ̀ọ́ tí Aláàfin bá lágbára, ìwọ ni kó sẹ̀ máa gbẹ́ni tó fẹ́ báwọn jà àgùn fún. So agbára kò ságbára kankan lọ́yọ̀ọ́ mọ́. Àbúrò àbájọ ń tara wa gbogbo ẹ̀mọ́ ìjọba tí mo ti kà sílẹ̀ sí, kò ságbára kankan bẹ̀. But ẹ mọ̀ pé a máa ń pọ́n àwọn alágbára wa lé sẹ́ni. Àwọn alágbára wa tá à ń pọ́n lé yẹn, àwọn ayé ìsìn wọ́n fẹ́ dúró lórí kinní yẹn kán máa fi attack àwọn èèyàn. Ókè, báwo la wa Yorùbá ṣe fẹ́ máa bára wa jà lórí ìwọ sọmọ Oòduà, ọ̀rọ̀ ní ẹ̀lú bí ẹ wọ́n máa sọ pé ọmọ kan ní Odùduwà bí ọ̀kan bí àbí kí ló dé tẹ̀ máa dárúkọ bàbá yín wáyé Odùduwà?
Wá Odùduwà.
Ẹ́ wáyé tẹ̀ máa sọ pé ọmọ ọ̀kan bí ọmọ Kí ló dé tẹ̀ dárúkọ Odùduwà?
Omi àkọ́kọ́ bí òjọba tiẹ̀.
Kí ọ̀kan bí máa dárúkọ Odùduwà náà ọmọ yín sì orúkọ yín ló máa dárúkọ, kò ní dárúkọ Démọ́lá o, àbí ọmọ mi ò ní dárúkọ yín o, àbí kò sí bí but tán bá bí èèyàn tí èèyàn ò bá rí èèyàn bí èèyàn, ó máa máa wá orúkọ gbajúmọ̀ tó máa máa jẹ́ kí Torí ẹ̀ ní gbogbo wọn ṣe rá ara wọn mọ́ Odùduwà, ọmọ lálẹ́ Odùduwà.
Wọ́n máa fi lóòjì mọ́ bẹ́ẹ̀ ni.
Ẹlòmíì ò mọ ọmọ àtàbúrò ẹ̀ bí tí ò rí rí.
Bẹ́ẹ̀ ni sọ́nù yẹn.
Àbúrò ṣe tọ́jú ẹ̀ ìlú ìjọba.
Pé àbúrò èèyàn gẹ́gẹ́ èèyàn máa yọ ọmọ tó bí tán.
Tó bí tán, ó dẹ̀ wá mọ wọ́n mọ iye bó iye ọmọ tó jẹ́ sódùduwà
Ọmọ tó Odùduwà. Odùduwà tó rí rí.
Yóò gbogbo àwọn tó ń bẹ̀rẹ̀ àwọn lọ́wọ́ ojú ọ̀pẹ kìíní kan ká lọ ṣe díẹ̀ tí mẹ́ta lọ ṣe díẹ̀ ní káwọ́ ìdílé tó fẹ́ bára wọn
Àbí.
Tó bá pẹ̀lú
tí wọ́n yé tara wọn pé kí ṣé ó jẹ́ yẹ káwa Yorùbá máa fi nǹkan yẹn àtàkàrà wa?
Àbí.
Aláwa Yorùbá nation àti ìgbà o, Ọ̀yọ́ ti dúró pé òun ní Superior ẹ̀kíní Yorùbá nation àbí ní ilẹ̀ Yorùbá
Nation. superior. Lójú àwọn ẹ̀gbẹ́ ẹ̀.
Yorùbá.
Ẹ̀ tí ìgbà Yorùbá ó kì í gbà tá a bá gbà tán.
Tí bá tó máa fà tá a bá gbà
Gbà tán.
Ṣé Ọ̀yọ́ ò ní gàba lé wa lórí? Ìtàn àwa dé wípé Ọ̀yọ́, kí ni Ọ̀yọ́ ṣe gan tó fi sọ pé ó superior, tó superior ìjọba àlá lọ ní ọba àlá ló wà ní ilẹ̀ Yorùbá lẹ́nu.
Aláàfin tó kú kò fi
Kò fi ọba àlá ṣeré náà.
Nígbà tó ṣe ìjọba, wọn máa wá ń ṣe party.
Ó máa ń wá sí ìlà gan.
Kò fi bàbá Kò fi bàbá yẹni sílẹ̀.
wá ń ṣe. Kò fi bàbá sílẹ̀.
Ó dẹ̀ ṣe ń treat bàbá náà ló tún treat bàbá tó tún wà ń bẹ̀. Ẹ̀gbọ́n mi náà máa pè é.
Ẹ wo, kò dẹ̀ sí bí Ọ̀rọ̀gún ṣe wà, mi ò tí ì rí Ọ̀ọ̀ni tí ò fẹ́ràn Ọ̀ràngún
Rárá o.
Sí omi
tó jẹ́ wípé ọmọ ń rí Ọ̀ràngún bí ìgbà tó jẹ́ pé Bàbá wa lélẹ̀.
Bàbá wa lélẹ̀.
Ẹ ti jẹ́ tẹ̀bẹ̀rẹ̀ so nígbà tí ọba lè máa pọ́n Ọ̀ràngún lé tí wọ́n wá ń tàpá sí ẹ̀gbẹ́ ẹ̀ wípé ìwọ làgbà, kí ló fi jágbà?
Ó jọ mí lójú.
Àti gbọ́ kò tí ì sí Aláàfin kọ́sọ Aláàfin tó lágbára lẹ́yìn àwọn tó lágbára wọ̀ náà ní Ọ̀rànmíyàn kankan yẹn.
Ṣé báwa àwa ṣe é sì náà? Aláàfin lọ gbígbẹ̀yìn náà.
Ó ní àbígbẹ̀yìn ọ̀kan bí.
Àbígbẹ̀yìn ọ̀kan bí.
Àbígbẹ̀yìn Odùduwà.
Àbígbẹ̀yìn ọ̀kan bí ni.
Àbígbẹ̀yìn ọ̀kan bí ní.
So Báwo lẹ́dẹ̀ ṣe fẹ́, báwo lẹ ṣe fẹ́ fẹ́ ṣàlàyé?
Kábíyèsí. Ara àwọn àtúnṣe tí a gbọ́dọ̀ tún sílẹ̀ Yorùbá wọn làwọn ìtàn kan tó ti kọ́ pa tó jẹ́ pa bóyá Reverend Johnson, bóyá ọmọ Ọ̀yọ́ ni.
Reverend Ọmọ Ọ̀yọ́ ni.
Ọ̀yọ́ ló fi gbéga.
Kọ́tọ̀kọ́tọ̀ ló.
Torí ká máa pe Ọ̀ọ̀ni, ká máa fipá bọ̀ rẹ̀ abẹ́ ọ̀rọ̀ Odùduwà.
Àbọ̀rẹ̀ kí ló ń bọ̀?
Kí ni kí
Kí ni Ọ̀ọ̀ni ń bọ̀?
Ṣé
Tó bá sọ pé Ọ̀ọ̀ni lẹ̀, ẹni tó ní tó ní gbogbo ilẹ̀.
Ẹni tó ní gbogbo ilẹ̀ ni. Bẹ́ẹ̀ kò yé wọn.
Kò yé wọn.
Alábọ̀ rẹ̀ lọ ní.
Abọ́ rẹ̀ kí ló ń bọ abọ́ rẹ̀? Kí ló kí ló kí ló Kí ló du àgbé sílẹ̀ tán bọ?
Táwa labọ̀ rẹ̀ náà tó jẹ tẹ̀lé Odùduwà. Sọ́ba Lúfọ̀n lábọ̀ rẹ̀.
Àbí?
Àbí.
Nígbà tó dúró àdé ọba méje bí nǹkan kan ló wà fẹ́.
àbí Ògún.
Kábíyèsí, ìtàn sọ yìí sáré sọ láyé bàbá Adésọjí Adérẹ̀mí.
Adé láyé.
Wọn bí wọn dáa tó bẹ́ẹ̀.
Níbo?
Wọn tó bẹ́ẹ̀.
Ọba Lámídì Adéyẹmí gan ẹran king, ẹran kìíní ni ní bàbá ńlá
bàbá
Bàbá Adésọjí Adérẹ̀mí, ọ̀rẹ́ bàbá wa Afọlábí ni.
Bẹ́ẹ̀ni.
Very close friend.
Very close.
Wọn tó bẹ́ẹ̀.
Láyé ẹ̀yin gbọ́ kí sáré gbogbo wàhálà tó wà lẹ̀ mo sọ náà nínú kíní ẹ̀.
Bẹ́ẹ̀ni sá.
Ọba Lámídì Adéyẹmí ló dá sílẹ̀. Kò sẹ́ni tó gbé náà wojú Ọ̀ọ̀ni. Ibùdó bàbá wọn gan tán lé kúrò lórí oyè, kò tó bẹ́ẹ̀ láti gbé náà wojú Ọ̀ọ̀ni. But nígbà tí ọba Lámídì Adéyẹmí ṣe tó ti jẹ òní, oh, very close to ọba Adérẹ̀mí òní, bàbá máa ń rán kiri, olórí máa ń represent wọn anywhere bàbá fẹ́ ṣe nǹkan, ọba Lámídì Adéyẹmí náà máa ń rán.
Ló máa represent wọn bẹ́ẹ̀.
So kò dẹ̀ kò ń fìfẹ́ ṣeré. Nígbà tí bàbá wa kú, tí bàbá wàjà, ó rí position yẹn tí wọ́n fi jẹ́ acting chairman. Ṣe pé ọba Adésọjí Adérẹ̀mí ní chairman.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
So wọ́n gbà tí bàbá wa wàjà, wọ́n fi ọba Lámídì wọ́n fi jẹ́ Acting chairman.
chairman. Acting chairman, bẹ́ẹ̀ni.
Nígbà tí wọ́n á jẹ ọba tí Síjúadé débẹ̀ òun rí bíi pé èmi ní senior.
Pé Ipò ló bá mi.
Èmi ni mo kọ́kọ́ Èmi dẹ̀ ti di acting chairman.
Mo ti jọba síwájú ẹ.
Ó fẹ́ kán sọ̀rọ̀ ní chairman, kí Síjúadé jẹ́ Vice.
Jẹ́ bí vice.
Tí ipò yẹn àpèrè náà ń sọ̀rọ̀ ń pa ẹ̀, kì í ṣe ìwọ gangan. Gẹ́gẹ́ náà ó ti bọ́ sórí àpèrè yẹn, ó dẹ̀ gbọ́dọ̀ dúró lórí ẹ̀ ni. Náà wọ́n á fi Síjúadé jẹ chairman, ọdún kó padà sí vice.
Ibi tí wàhálà Ló ti ń takò.
ibi tí wàhálà ti bẹ̀rẹ̀ ni. Tó ti ń takò bàbá. À ń pé ọba Lámídì Adéyẹmí gan jẹ ọba tí ì bá ń ṣe ọba ìwọ ẹ̀ kí ọba Síjúadé was a prince then. If not because of him, ọba Lámídì Adéyẹmí ò lè jọba, because ṣe pé òfin ní ilẹ̀ Yorùbá, tí ọba kan ò bá kú sórí oyè, ìran ẹ̀ ò lè jẹ ọba mọ́.
Wọ́n dẹ̀ dethrone bàbá Lámídì.
Bàbá Lámídì, Awólọ́wọ̀ náà ti kọ síbẹ̀ wípé ìran wọn ò gbọ́dọ̀ jẹ Ọba mọ́.
ọba mọ́.
Kí náà dẹ̀ lè ṣe pé kíní ó gbà tó lọ tí wọ́n try gbogbo ọ̀nà, wọ́n ti yan ọba tó máa jẹ́ kíní ẹ̀ bọ́tì ọba Lámídì ń sáré kiri pé kíní. So ẹni ẹ kí lórúkọ man tó jẹ gómìnà Western Region nígbà yẹn?
Adéyínká Adébáyọ̀.
Adéyínká Adébáyọ̀, ẹ ṣe ọpọlọ yóò gbà. Adéyínká Adébáyọ̀ ló ránṣẹ́ sí Prince Okùnadé Síjúadé wípé kí làwọn lè ṣe, Prince Lámídì ó fẹ́ jẹ ọba.
Lọ́yọ̀ọ́.
Ọba Síjúadé ní ìgbélé tí táwọn lè ṣe òní wípé tí bàbá ò bá sílé, wọ́n á sáré jẹ ọba yẹn kó tó di pé wọ́n dé. Kí ni wọ́n fẹ́ ṣe? Ó lóun fẹ́ ṣe birthday. Bàbá rẹ̀ ní father of the day, ìyá ní mother of the day. Òun ò ní ṣe Nàìjíríà, London ló ti máa ṣe.
Ìgbà ṣe bá tí wọ́n ti
Bí bàbá ṣe lọ sí, bó ṣe ra ticket àwọn bàbá, bí bàbá ṣe lọ sí London yẹn fún kí bàbá tó dé, ó ti fi Jọba ọdún fún ní
Lámídì jọba.
1970.
Kò lè pàṣẹ láwẹ́, kò lè pàṣẹ fún wọn bẹ̀. Gbogbo àṣẹ òjú náà Ọ̀yọ́ yẹn lọ. Tó wá bọ́ sí sẹ́yìn kó n fẹ́ pàṣẹ kó lọ síbẹ̀, ìgbà yẹn lẹ́sẹ̀ máa wà pé kò sí nǹkan tó jẹ́ olórí aládé kankan níbi kankan lẹ́yìn Ọ̀ọ̀ni. So èmi ò believe kó fẹ́ forí gbárí pẹ̀lú Ọ̀ọ̀ni. Àwọn èèyàn náà ń tì. So òun kò ní jẹ́ kó tí òun pa, torí pé history tó bá pè ní history,
Nǹkan tí wọ́n ti kọ́, nǹkan tí ayé ti mọ̀ nípa ẹ̀, ẹ̀yẹ kan kò lè ṣe tún sì kọ́. Irú àwọn ọba kan ní yẹ pé àwọn náà fẹ́ kán ra wọn ṣe ń kọ history bí ìgbà tó yẹ pé ìlú tiwọn náà wà nínú ìlú tó jẹ́ nǹkan kan, ṣùgbọ́n history ló burú jù. Ọọ̀ni, gbogbo ayé mọ̀ wípé Ọlọ́run ló ṣe é, kì í ṣe òun, wípé olórí ni. So ẹni tọ́lọ́run bá dẹ̀ ti fi ṣe olórí, kò sẹ́ni tó lè sọ di ìrù, kò possible. Àti tàndẹ̀ ní Ọọ̀ni tí mo tún fẹ́ kẹ́ ẹ mọ̀ ni ẹ pé èèyàn kan rude, èèyàn kan jókòó kí èèyàn kan náà ro kí ṣẹ́gẹ́tẹ̀ àti tàn ni ṣẹ́gẹ́tẹ̀ òrìṣà ni. Tí wọ́n fẹ́ sọ pé nísìn, wọ́n á ní Ọọ̀ni òrìṣà, òrìṣà ni. Tí wọ́n fẹ́ sọ pé Aláàfin, wọ́n á ní igbákejì òrìṣà. Igbá kí ni mí ni ẹ̀? That is to say, gbogbo àwọn ọba tó kù yìí, igbákejì ẹ̀ ni wọ́n ń ṣe, kò lẹ́gbẹ́, ó dá dúró ni. Ok, event tẹ́ ẹ̀ ń sọ yìí pé kò dìde pé kíní kan, ẹjọ́ ń bo ni wọ́n fi Aláàfin sí? Níbo ni wọ́n fi Ọọ̀ni sí? Ṣé wọ́n rún Aláàfin mọ́bì kan pẹ̀lú àwọn ọba tó kù ni? Ọọ̀ni dá dúró. Ẹ̀yìn tí ríbi tí Ọọ̀ni ti lọ event tó tókè ẹ̀ mọ́ àwọn èèyàn tó kù yìí, àwọn ọba tó kù láíláí, ó máa stand out ni, ó máa dá ìjókòó ẹ̀ máa dá dúró ni, because gbogbo ayé ló mọ̀. Ó dẹ̀ yìí sí ẹ̀bá àdìtẹ̀, ẹ̀bá àdúnlá, ẹ̀bá ṣe kankan, òun lórí gbogbo ọba. Ó jẹ́ nǹkan tí mo fẹ́ sọ. Bàbá, ṣe ní nǹkan tí ẹ fẹ́ fi kún tàbí ẹ fẹ́ béèrè?
Ohun tí mo kàn fẹ́ béèrè ń bẹ̀ kò ju wípé a gbọ́ pé láyé ọba kábíyèsí àná Olúbùṣe, nígbà tí mo rò pé wọ́n ló kó wọn lọ ìlú òyìnbó, nígbà tó kó wọn dọ́hùn, ó kàn kó wọn kalẹ̀ ni. Wọn ò mọ̀ bí bàbá yẹn sọ ìyá wọn. Kí ni ṣe tí Ọọ̀ni ò, Aláàfin Ọ̀yọ́, kí ni ṣe tí ò mọ̀, kí ni ṣe tí ò tẹ̀lé kábíyèsí lọ? Nígbà tó ló di pé wọ́n ṣe tán, à ń gbọ́ ni o pé ìgbà yẹn ni kábíyèsí tó yọjú sí wọn lọ́tọ̀ pé ilé yá. Mo rò pé wọ́n sà ló wọ́n fẹ́ẹ̀ lọ́tún 40 days lọ́hùn. Ohun tí wọ́n ń jẹ, tí wọ́n mú, àmọ́ bí ó ṣe ń lọ síwájú wọn. Ẹ bá tàn wọ́n lẹ̀ sí.
Ẹ ṣe gẹ́gẹ́ bí nǹkan tí a sọ nípa Ọọ̀ni, ṣe pé mo sọ fún yín tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé òrìṣà ni. Ṣe pé láyé àtijọ́ gan, tẹ́ bá wò ló, tí ẹ bá wo àwọn tó ti jẹ́ Ọọ̀ni, ẹ rí pé àwọn tó dàbí kíní gan tí wọ́n ò rí bí òrìṣà yẹn gangan, ó bẹ̀rẹ̀ látòrí Adérẹ̀mí wá sí ìsàlẹ̀. Tẹ́ bá wo àwọn tó kù, ẹ rí wípé tá bá sọ pé òrìṣà, àwọn ni. Ọba tí mo ti gbàgbé orúkọ ìkànnú Ọọ̀ni tí àwọn òyìnbó yẹn tán invite wípé kó wá fi ibi tí Ilẹ̀ Ifẹ̀ dé hàn àwọn, Àgàgú àbí? Ó ní ọba Àgàgú, Ọọ̀ni Ọọ̀ni Àjàgú.
Àjàgún.
Bẹ́ẹ̀ láwárí kan.
Nígbà tí ó ń lọ, òun rò wípé àwọn òyìnbó yẹn fẹ́ jí òun gbé ni. Nígbà tó dé àṣejì rẹ̀, ó parẹ́ mọ́ wọn lójú.
Nínú mọ́tò.
Nínú mọ́tò wọ́n wà tí pé à nígbà tó máa padà síbẹ̀ pé ẹni táwọn wá gbé àwọn òun rí mọ́ wọn bá lórí tó ọba lórí ìgúnwà yìí. À kí ló dé? Nǹkan kan dẹ ojú bolẹ̀ kí náà rí pé ìyẹn lè fi máàkì àṣejì rẹ̀ wípé ibi tí Ifẹ̀ dé nìyẹn. Nípele tí ẹ sọ yẹn ṣe pé èmi ò lè rí díẹ̀ ṣẹgẹ́tì bẹ́ẹ̀ yẹn, Aláàfin ò dẹ̀ lè ṣe níbi tí ṣe pé gbogbo wàhálà yìí, Aláàfin tó gbéṣẹ̀, àwọn náà dá sílẹ̀. Aláàfin kan ò wojú Ọ̀ọ̀ni rí. Abẹ́ tí gbọ́ ní sì pé Aláàfin kan wojú Ọ̀ọ̀ni rí. Even though gan Aláàfin tó gbéṣẹ́, Ọba Lámídì, nígbà tí ọba Adérẹ̀mí wà ń bẹ̀, òun ni ọba Adérẹ̀mí máa ń rán níṣẹ́ kiri.
Bí aṣojú.
Ṣé ẹ gbọ́ ní history wípé ọba Lámídì wojú ọba Adérẹ̀mí rí láyé? Lámídì, ọba Lámídì Aláàfin Ọ̀yọ́, ó ní ó lọ máa ń sojú kábíyèsí ọba Adérẹ̀mí, Ọọ̀ni of Ifẹ̀, ọba kẹta, òun ló máa ń rán kiri. Kò dẹ̀ Kò dé rí rẹ̀ nígbà tó ń súnmọ́ Ọọ̀ni. Nígbà tí bàbá kú ló wò wípé ah, kán tó fọba míì jẹ, kó náà máa ṣe bí olórí, bí ìgbà tó jẹ́ wípé òun ló máa kàn. Nígbà tẹ́lẹ̀ fi ọba Okùn Adé Síjúadé jẹ, ọba Lámídì ó wà lára àwọn tó kọ́kọ́ wojú ẹ̀, because ó wò wípé òun ti jọba, kò mọ̀ kì í ṣe pé bóyá sí òun rò pé bóyá seniority náà ń lò ní ipò ọba, pé torí pé òun ti jọba before ọba Okùn Adé Síjúadé, òun ni senior. Kò mọ̀ wípé ipò torí kálukú jọba lé lórí, àpèrè yẹn ni àpèrè yẹn làgbà. Gbogbo ọ̀tá tó dẹ̀ bá ọba Okùn Adé ṣe, Síjúadé ṣe títí títí, ó ń ṣe. Kò dẹ̀ sígbà tí bàbá yẹn ní problem, ọba Lámídì, Síjúadé ló ń dìde o. Ìwúrò ní àwọn wàhálà tó jẹ́ tìlú òyìnbó tí ọba Lámídì ní, Síjúadé ló dìde o. Síjúadé ló ń gba bàbá lẹ̀ o. Mo lè sọ ní gbogbo bí o, ní gbogbo lẹ̀kílẹ̀ ẹtí ó ti yé yín bẹ́ẹ̀. So ipò Ọ̀ọ̀ni, ipò ńlá ni, ipò agbára ni. Ẹnikẹ́ni tó bá lè jókòó sá kọ́mọdún 3 jókòó sórí àpèrè yẹn, ó ti di bàbá fún gbogbo èèyàn. Ìwúlò Aláàfin tí gbogbo yín ń pariwo pé Aláàfin ò tọ́rọ̀ gún ọ̀fìlà, Aláàfin ò tó kí lorúkọ ẹ̀, ọba Bìní.
Ọba Benin.
Kò tó. What are we talking about? Tó bá dẹ̀ sọ nípa empire, empire, empire wo? Empire tó ti wó nígbà tó ti wà ní Ọ̀yọ́ kan tí lẹ́gbẹ̀ẹ́ River Niger, kàtà Ọ̀yọ́, Kàtàngúrà àbí kí náà pè. Gbogbo bá ṣe move títí títí tó fi débi tán délé ní, ṣébi tán délé ní sáwọn náà ní ṣe bọ́n bá yàn bẹ̀, àwọn yẹn gan ti ń jọba níbẹ̀. Ìyẹn ní àṣepa ìlú yẹn àti Aláàfin tó fi fa wàhálà títí tó fi pa àṣepa yẹn, because àṣepa rí orí pàwọn ní superior Ọ̀yọ́ bíi pé Ṣàngó jálágbára, ó fagbára gba ìlú yẹn lọ́wọ́ wọn ni. Ṣé bí òun náà wà dé ní àkótó, kì í ṣe Ṣàngó gan ló fagbára gba ibẹ̀ yẹn, Aláàfin Àjàká ló fi agbára gba ìlú yẹn, kí ọba Òwu dẹ̀ gbà lọ́wọ́ ẹ̀ tó enslave Aláàfin Àjàká. Ṣebí yẹn ni Ṣàngó fi involve, tó gba ẹ̀gbọ́n ẹ̀ sílẹ̀, tó fi jẹ táwọn ará Ọ̀yọ́ yẹn pé, "Ah, ẹ jẹ́ káwọn fi Ṣàngó jọba òkè because ó lè gba àwọn sílẹ̀." Náà pẹ̀lú gbogbo ẹ̀ náà, ṣe ó destroy empire yẹn ni, kó tó di pé àwọn tó kù dẹ̀ bẹ̀rẹ̀ sí níjọba tó ń satrack àwọn tó bá nílùú yẹn. So tó bá ń sọ̀rọ̀, kì í ṣe pé Ọ̀yọ́ ò sínú Ọ̀yọ́ tó wà yìí, kò sínú. Tó bá ń sọ pé ọmọ Odùduwà, ọmọ Odùduwà, kò mọ, mi ò rò pé ojúlówó ọmọ Odùduwà yẹ kankan nínú wọn ṣẹlẹ̀, bìkọ́ tó bá jẹ́ ọmọ Odùduwà, kò yẹ kán rí Ifẹ̀ bí ọ̀tá, ó yẹ kán rí bí ọ̀rẹ́, ó yẹ kán rí bí ilé wọn. Ṣé tí ọmọ bá kúrò ní agboolé nísìnyí tó lọ kọ́lé sẹ́kọ̀ọ́, ṣó ti ju àwọn tó wà lágboolé lọ ni? Ṣé lè ju ilé agboolé lọ ni? Ṣó gbọ́dọ̀ sọ agboolé yẹn nù tó bá jọmọ ọbẹ̀? Ṣùgbọ́n tó bá jọmọ àlè, á tàpá síbẹ̀ o. Àbí kí ẹni mo sọ? Á tàpá sí baálé ibẹ̀ wípé kì í ṣe bàbá òun. Ẹ̀rí ẹgbẹ́ àti ìdílé ṣe bàbá ẹ̀ lóòótọ́. Àbí iṣẹ́ nǹkan tí mo sọ, ṣé kí ni ẹ fẹ́ sọ, bàbá wa?
Àwọn oríṣiríṣi àwọn ìtàn náà là ń gbọ́ nípa Ọọ̀ni àti ọba Ọ̀yọ́, pàápàá nígbà tí wọ́n sọ pé ọmọ wọn gan gbé oògùn olóró ńgbà yẹn. Àwọn ìròyìn tá a gbọ́ ni pé ọba Okùn Adé Síjúadé Olúbùṣe the Second, òun náà ló gba Aláàfin kalẹ̀ nínú wàhálà yẹn, ní ò jẹ́ kó di ẹni tí ó máa dẹni ìmẹ́rí. So ó wá yà wá lẹ́nu dẹ́ pé gbogbo awuyewuye pé èmi jù ọ́, ìwọ ò jù mí, tó máa ń bá ọba Síjúadé fà, ó ń yà wá lẹ́nu táwọn sọ pé òun làgbà, òun làgbà. Àmọ́ a rí inú ìtàn wípé ó tẹ jìnnà sí Ọ̀ọ̀ni Níbi tó jìnnà gan gidi, nítorí ní láti ibi tá a wà yìí títí dé Ìbíní tí a ti bá Onísàpàlà, a gbọ́ wípé Ifẹ̀ ló dominate ẹ̀. A dẹ̀ rí àwọn kan nú àwọn ẹ̀yà yẹn tó jẹ́ pé dòní wọ́n sọ Yorùbá. So afẹ́kẹ́ bá ní tàn mọ́lẹ̀ sí.
Ẹ ṣe látòrí ibi tí ẹ ti gbé yẹn, ẹ parọ́. Nígbà tí wàhálà yẹn wáyé ńgbà yẹn, ọba Okùn Adé Síjú Adé náà dìde tó dẹ̀ paná kínní yẹn. Mo wá fẹ́ sọ kínní kan fún yín lénìí. Ṣé àwọn pé nǹkan tẹ́yìn ò bá tó ló máa ná gàmù? Ṣé àwọn pé nǹkan tẹ́ bá tó kò ní jọ yín lójúmọ́? Ókè, ńgbà tí tẹ́ bá jù mí lọ, ṣé ẹ gbọ́dọ̀ ṣẹ̀yẹ̀ máa sọ fún mi bẹ́ẹ̀ jù mí lọ ni? Bọ́ tí n bá jù yín lọ, ṣé àwọn pé mi ò ní ìrìn àti pariwo pé mo jù yín lọ? Bọ́ tí ńgbà tẹ́ bá mọ̀ wípé nǹkan yìí kò tọ́ sí yín, ẹ lè fẹ́ claim ẹ̀, ṣé àwọn pé ẹ̀yin lè máa máa pariwo? Èmi ò ní pariwo. Láti ìjọ tán ti ń pariwo kiri, ẹ̀rí Ọ̀ọ̀ni kó sọ̀rọ̀. Ṣé bàbá ẹ̀bà débì kan rí tó sọ wípé òun ló lórí tàbí kíní kan? Ṣùgbọ́n gbogbo ayé ti rí i pé olórí rè, so òun tún gbọ́dọ̀ máa pariwo anything mọ́. Ṣùgbọ́n àwọn tí ò jẹ́ nǹkan kan, ṣe pé náà wọ́n sọ pé òyìnbó máa ń pòwe kan ní "Empty barrel sounds best." Àgbófìfo ló máa ń dún worowóró. Ẹ̀yẹ́ tẹ̀ so ohun tẹ́ ẹ̀ bá tó lèèyàn máa ń nà gàmú. Ṣẹ́gẹ́tẹ̀ tẹ́yìn ò bá tó nǹkan ló máa máa sọ pé ẹ̀ òun ju lágbájá lọ, òun ṣe kíní, because ẹni yẹn wà wájú ẹ̀ ni. Ẹ̀yìn tí rẹ́ni tó wà lẹ́yìn èèyàn rí téèyàn sọ pé mo jù ẹ́ lọ, tẹ́ ẹ jìnnà sí, sẹ́yìn pé ẹ̀ ní wẹ̀yìn òkè lẹ́ máa máa wò. So tí Ọ̀ọ̀ni ò bá dẹ̀ sí wájú, kò ní ẹ́ bà rí wáyé tí ò sọ ọba míì àbẹ́ ẹ̀ tí get me sìn wáyé tí wọ́n sọ wípé ibùdó gan, despite the fact pé ọba Benin ó jù lọ, wáyé tí wọ́n máa pariwo pé ó jọba Benin lọ, ó jọba Benin lọ? Ṣùgbọ́n wọ́n ní nǹkan tí wọ́n ní àbùkù ìwé èèyàn méjì gbajúmọ̀ ní àbùkù máa ń wá kiri. Gẹ́gẹ́ bí nǹkan tẹ́ sọ wípé agbára ò ní dé, òwò èrì dé, gbogbo èdè tẹ́ bá dé Ṣàkírì lẹ́nu, Yorùbá náà ń sọ ń bẹ̀. Gbogbo àṣà wa, Wọ̀rí àṣà wa náà ń ṣe, Bìní àṣà wa ní gẹ́gẹ́, but dé Àṣàbà, but nǹkan kan yàtọ̀ ní pé èdè ní ilẹ̀ Yorùbá gan, àmọ́ èdè mélòó la ní? A ní millions of èdè tó jẹ́ wípé kò jọra wọn, ṣùgbọ́n a ní nǹkan kan tá a fi jọ ń bára wa sọ̀rọ̀, tá a lè jọ fi ń gbọ́ra wa yé. Ẹ̀yin gẹ́gẹ́ bẹ́yìn. So kí lórúkọ ẹgbẹ́ náà bá sọ wípé Ifẹ̀ ó kéré sí tàbí Ọ̀yọ́ ó súnmọ́ fẹ́, báwo ni ọmọ ṣe máa ń ju bàbá lọ? And n tó dẹ̀ kó sí wọn lórí ní Ọ̀yọ́, ẹ jẹ́ kí n sọ fún yín lẹ́nìí, òní ọmọ Odùduwà, ọmọ Odùduwà, ó ti yé yín mẹ́ẹ̀. Odùduwà ó jẹ́ èèyàn kan tó kọ́ jẹ Ọọ̀ni alágbára. Anybody náà tó bá bọ́ síbẹ̀, Odùduwà kò ló dá Ilé Ifẹ̀ sílẹ̀, ó ní agbára ló ṣe bọ́ síbẹ̀. So anybody náà tó bá bọ́ síbẹ̀ lẹ́nìí, òun náà ń ṣe agbára tiẹ̀ lọ ní. Kò sí permanent champion. Àsìkò yín lẹ máa lò pé ó dẹ̀ lu àsìkò ẹ̀yẹ ẹ̀yìn omi rí pé àsìkò ẹ̀yẹ ò gbọ́dọ̀ máa lò lọ bẹ́ẹ̀. Tí a bá ń fẹ́ sọ̀rọ̀ àwọn alágbára nílẹ̀ Yorùbá lè ní adárúkọ Awólọ́wọ̀, àbí tí a bá dárúkọ Ìkẹ́nnẹ́, á ẹ sọ pé ìlú Awólọ́wọ̀. Ẹ̀sìn kẹ́kẹ́ bẹ́yẹn, mi ò rò pé lómi mọ orúkọ ọba Ìkẹ́nnẹ́.
Bẹ́ẹ̀ ni, Awólọ́wọ̀ ni.
Awólọ́wọ̀ náà mọ̀, torí wípé sáà rẹ̀ ó lò ó, ayé mọ́. Yóò mí wípé àní apá máa gbàgbé ẹ̀, àlè gbàgbé ẹ̀, bọ̀tí yóò sọ wípé tálágbára míì bá dìde, kò gbọ́dọ̀ dìde mọ́, torí pé Awólọ́wọ̀ ti dìde. Àmọ́yé èèyàn ló máa dìde. Nígbà tí Odùduwà lọ, àmọ́yé alágbára ló dìde nífẹ̀ẹ́ tó ń jẹ́ Ọ̀ọ̀ni. Kò mí pé torí wípé Odùduwà dẹ̀ ti jẹ́ yẹn, àwọn tó ń jẹ́ yẹn tó kù tó ń jẹ́ yẹn, wọn ò superior mọ́. So ìyẹn ló ń kó sí àwọn ará Ọ̀yọ́ lórí wípé ọmọ Odùduwà kìíní kan làwọn ó lè jọ ọmọ Odùduwà, ìyẹn ò kàn anybody, kò ní nǹkan kan ṣe pẹ̀lú Àpèrè Ọ̀ọ̀ni ó yàtọ̀.
Àpèrè Ọ̀ọ̀ni yàtọ̀.
Àpèrè yẹn gangan òun là ń sọ̀rọ̀ nípa ẹ̀. Ẹni bá tọ́ sí ló ń bọ́ síbẹ̀. Kì í ṣe dandan wípé Odùduwà bímọ kan òun ló gbọ́dọ̀ wá síbẹ̀. Irọ́ o. Ẹni tí wọ́n ti tó ilé tó ń jẹ Ọ̀ọ̀ni, ó ti yé yín mẹ́rin. Ní Ọ̀yọ́ náà, wọ́n ti tó ilé tó ń jẹ Aláàfin. Kò dẹ̀ mí wípé dandan ọ̀tán Ó ti yé yín mẹ́rin. Wọ́n bá ṣe DNA, gbogbo wọn kò jọra wọn, but wọ́n máa sọ wípé lineage Odùduwà ni àwọn. Ẹlòmíì ò mọ̀ bàtàn rẹ̀ kẹta, but a lè mọ lineage ẹ̀sìn Odùduwà tí ò rí rí. Ẹ̀sìn kẹ́sẹ̀ bẹ́ẹ̀. Wọ́n bí wípé ọmọ mélòó làbúrò ẹlòmíì bí tán bí lé kò mọ́ o. Tán bá ní ọmọ rẹ̀ bá kò rí rí o, ṣùgbọ́n ó mọ bó ṣe lè link ara ẹ̀ mọ́ Odùduwà tí ò rí rí, tí ò jẹ́ mọ́ bó Odùduwà ṣe wáyé. Ó ti yé yín. So bí ọ̀rọ̀ Yorùbá ṣe rí nìyẹn. Yorùbá ò ní, Yorùbá ò dáa. Ẹ ti yé yín bẹ́ẹ̀. A máa mú òótọ́, àjẹ́ máa fọwọ́ bò òótọ́ mọ́lẹ̀ torí àtẹnujẹ. Ṣé gbogbo àwọn tó ń fi ìtàn jẹun bí àwọn láyé àbáṣe, àwọn náà ń dojú ọ̀rọ̀ rú. Àwọn ni ò jẹ́ kí ọ̀rọ̀ yé àwọn tó yẹ kó yé, because nǹkan fẹ́ jẹ kò jẹ́ kán gbọ́n. Wọ́n ń dojú ìtàn rú, wọ́n ń sọ kátàkátà kiri títì. Ìtàn fún ojú bá a ṣe ń sọ yìí lọ. Ṣebí gbogbo nǹkan tí mo mọ̀, ẹ mọ̀, ẹ̀yin náà mọ̀. Tó tí bá ń sọ àsọkún ni tó yẹ yín. So kò ju bẹ́ẹ̀ yẹn lọ. Ìjọba tún ní nǹkan míì tẹ́ fẹ́ béèrè.
Àwọn nǹkan míì tí mo fẹ́ sọ nígbà tí ọ̀rọ̀ bá ń lọ sí ìparí náà ni wípé ohun tó ṣe pàtàkì jù náà ni wípé a dúpẹ́ lọ́wọ́ bàbá wa Ọọ̀ni
Adéyẹyè.
Adéyẹyè Ògúnwùsì.
Ògúnwùsì, bẹ́ẹ̀ ni.
Nítorí pé ọba àlàáfíà.
Ọba ni o.
Àlàáfíà ni wọ́n dẹ̀ gbé dání. Gbogbo àwọn ọmọ káàrójire láti Ifẹ̀ ń bí lọ, a mọ̀ wípé ẹni tó bá ti wà lórí àpèrè Ọọ̀ni, ẹ ti tán ní.
Bẹ́ẹ̀ ni.
Gbogbo omi tí wọ́n bá dẹ̀ ti ta sí lára, ó máa mọ́ lára ni.
Bẹ́ẹ̀ ni.
So àlàáfíà tí wọ́n gbé dání náà ni wọ́n máa gbé dání o, kí ilẹ̀ Yorùbá lápapọ̀ ká lè débi tí a fẹ́ dé, nítorí àwọn nǹkan kan tó pọ̀ ó ti sọnù lára Yorùbá. A dẹ̀ fẹ́ nínú ìfẹ́, nínú àbáṣepọ̀ àti wá ni o, àtẹ̀yìn ni o, tó ń jẹ́ káàárọ̀ òjíire. Tí ìfẹ́ bá wà, a rí wípé gbogbo nǹkan tó ti nu Yorùbá á padà, torí kì í ṣe bí ilẹ̀ Yorùbá bó ṣe yẹ kó rí nù. Ó yẹ kí ìdàgbàsókè tó dára, bó ṣe bálẹ̀ Haúsá tó bá àwọn Yíbò, ó yẹ kó bálẹ̀ Yorùbá. Ká mọ̀ wípé dájúdájú orírun ilẹ̀ Yorùbá, kí gbogbo Yorùbá náà dẹ̀ fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú Ọọ̀ni. Àwọn nǹkan tó yẹ kí wọ́n ṣe, kí wọ́n ṣe, ká má rogun, ká má rí ọ̀tẹ̀, kí ìlú wa kó lè tẹ̀síwájú. Ẹ ṣé bàbá.
Ẹ ṣé gan ni bàbá, ẹ ṣé, àdúpẹ́. Ẹ máa rí wa báwo, ẹ̀yin náà máa máa wá agbára Ọlọ́run. Ẹ ní kúkú òjijì, ẹ pẹ́ fún wa. Gẹ́gẹ́ bí ààyè yín nílùú ìsáyè kékeré, gbogbo ayé máa tó mọ̀ láìpẹ́ lágbára Ọlọ́run. So inú mi dùn pé ẹ wà ń bí lèdì. Inú mi dẹ̀ dùn wípé ọ̀rọ̀ tí gbogbo ayé fẹ́ mọ̀ ń pẹ́ àtànmọ́lẹ̀ díẹ̀ sí so yé inú ẹ̀. So inú mi dẹ̀ dùn fún tẹ́sọ ní ìgbẹ̀yìn wípé àtìtàn ní bàbá, àtìtàn ní Ọọ̀ni. Anybody ló lè sọ tó bá wù. Kò sí nǹkan tí bàbá fẹ́ sọ. Àbí ẹ̀rí bàbá kó fèsì déyàn kankan rí? Àbẹ̀rí bàbá kó báyàn kan sọ̀rọ̀ wípé ohun tó sọ kò rí bẹ́ẹ̀? But àwọn ayé gan náà ń sọ̀rọ̀, àbí àwọn tí bàbá gan ò mọ̀ rí tí wọ́n ń sọ ọmọ ọ̀fẹ́, àwọn náà ń sọ̀rọ̀, because ọ̀rọ̀ máa ń sọ̀rọ̀ ẹ̀. Ó ti yé yín. So gbogbo tó ń kọ́ sí wọn lórí náà sọ pé ọmọ Odùduwà, ọmọ Odùduwà. Ẹ wo state ẹ Yorùbá Nation àbí kí náà àwọn fẹ́ gbà yìí, a lè gbà á, because tá a bá gbà wá la máa para wa tán, torí pé kí ni àìfàgbàfẹ́ nìkan kò ní jẹ́ ká yé gún. Nísìnyí àti ìgbà Yorùbá Nation náà ti ń sọ pé Ọ̀yọ́ ló ní Yorùbá, Aláàfin ní olórí. Nígbà tá a bá gbà tán, kí ló fẹ́ ṣẹlẹ̀? Kí ló fẹ́, ta ló fẹ́ já síwájú? Tá a bá tún wá sọ wípé Odùduwà Nation, ọmọ Odùduwà làwa o, lineage Odùduwà ni àbí? Tá a bá sọ wípé èèyàn kan ọmọ ẹnìkan, kò ní ìfẹ́ nìyẹn ló bí alágbára àkọ́kọ́ nìyẹn, àbí? Ọdẹ ń fi ìyẹn fún dọ́là, kò mí ìpè champion ni, ó ti kú, ó ti lọ, alágbára míì ti gorí ẹ̀. Ìyẹn ò mí ìfẹ́ nìyẹn náà òrìlẹ̀ ayé wà. Bí Odùduwà ṣe wáyé tó ń lo agbára ẹ̀ náà, lẹ́lòmíì débẹ̀ tó ń lò ó. Ẹnìkan ò lè jáyé ẹnìkan mọ́ tiẹ̀, kò sí permanent champion. Ẹni ká jẹ́ bẹ́ẹ̀, sáà tiẹ̀ ló máa lò. Odùduwà ló sáà tiẹ̀. Ọọ̀ni Adéyẹyè Ògúnwùsì ó ń lo sáà tiẹ̀ lọ́wọ́ báyìí. Òní olórí gbogbo ọba Ilẹ̀ Yorùbá káfàtà, South West and South South, òun ni olórí tí gọ́ọ̀mẹ̀ntì tí kí lorúkọ ẹ̀, gbogbo ẹ̀ tí president Ààrẹ tó fún certificate ẹ̀ ní.
Ààrẹ Nàìjíríà.
Kínní náà ni olórí tí wọ́n ní north, kí lorúkọ ẹ̀?
Ọba.
Ọba Sokoto, Sultan of Sokoto, olórí wọn north. Ọọ̀ni of Ifẹ̀, Ọba Adéyẹyè Ògúnwùsì ní olórí wọn ní south, tí ó dẹ̀ rújú, tó kò sí ẹnìkankan tó lè gba ipò yẹn lọ́wọ́ ẹ̀, kò possible. Bí president dé lónìí, Ọọ̀ni nìkan ni president lè tẹ̀ fún tàbí dọ̀bálẹ̀ fún. Any obas ẹ ọmọ abá òfin president ni. Mọ ní Aláàfin dìde, bó bá ní president yóò dìde. Nígbà tí gómìnà Ọ̀yọ́ State dé, ṣé kò dìde fún ọ? Ní Ọọ̀ni ní Aláàfin dìde, ó ṣe dìde fún gómìnà. Ṣé gómìnà tó Ọọ̀ni ni? Ẹ́ ṣé Ṣèyí Mákindé, ṣé ní rank ẹ̀ tó tó Ọọ̀ni? Òun máa kúrò ń bẹ̀ náà in another 2 years, àbí? Ọọ̀ni wà ń bẹ̀. So what are we talking about? Kí ló ń sọ nípa ẹ̀? Ẹ ṣé gan ni, mo dúpẹ́. Ẹ àjíǹdára máa jẹ́ àwọ̀ àní sínú akúrí èèyàn, a máa ní àní sínú àwọn tó róòótọ́ tó máa sọ nǹkan míì torí àti jẹ pé kí ni ọjọ́ mélòó la fẹ́ lò láyé táwọn ohun rẹ̀. Ẹ ṣé gan, mo dúpẹ́. Náà pè mí pé.
Ok, ṣé gbogbo yín lẹ ti gbọ́? Kábíyèsí HRM, ẹ máa ní láti be careful online. Gàlégàlé yín náà ti fẹ́ máa pọ̀ jù. Ẹ̀yin sọ̀tì ọba Aláàfin ẹ nígbà tí wọ́n kó àwọn ọba kan lọ sí kínní. Ẹjọ́ tó lọ, kábíyèsí, láàrin èmi àti yín, ṣáláàfin ló wà lẹ́nu géètì? Ẹni ọba ìlà kóyàn lọ, ẹ nígbà tí Ọ̀ọ̀ni kóyàn lọ, pé Ọ̀ọ̀ni nìkan ni kó jẹ́ kó wọlé. Ẹjọ́ tó lọ lọ́hùn, Ọ̀ọ̀ni náà invite ẹ̀dẹ̀ parọ́. Kábíyèsí, rọrùn pa torí mo wà ń bẹ̀. Ọ̀ọ̀ni nígbà tó ń wọ tí bàbá wọ̀ ní wọlé, kábíyèsí, mo wà ń bẹ̀ báyìí tó fi wọlé bọ̀ látẹnu ọ̀nà, wọ́n pàdé mi ẹnu ibi tí mo wà báyìí ni wọ́n gbà wọlé, torí ẹ̀yìn yẹn náà lọ sẹ́yìn Aláàfin. Kí ló dé tẹ̀ ń ṣe bẹ́ẹ̀? Wọ́n tó kúrò lórí ìjókòó tó wá ń dín irọ́ ní róbó fún yín. Kábíyèsí, ṣe rí nígbà míì irú yín ẹ̀yẹ ní kábíyèsí, èyí tó yẹ kẹ́ ẹ máa fọ ìlú, tó yẹ kẹ́ ẹ máa tún ìlú ṣe, èyí tó yẹ kẹ́ ẹ máa bá àwa sọ̀rọ̀, àwa tá a tẹ̀ tún jẹ́ ọmọ yín tá à ń sọ̀rọ̀ online, kó yẹ kẹ́ ẹ máa pẹ̀lú sí wa lọ́kàn pé ẹ má ṣe báyìí. Inú ọ̀rọ̀ yín ẹ̀ ń sọ, ẹ̀ ń kó jẹ. Ẹ kọ́kọ́ ní odidi ọmọ ọba, ọmọ Ọ̀yọ́, ìgbà tó wá yẹ tó wá fà padà, ẹni kò tiẹ̀ ń ṣe wọlà gbígbẹ̀yìn, ẹ tó wá fà, kò tiẹ̀ tún ṣe ọmọ Odùduwà. Níbo la ti ń rí tán mẹsẹ̀ bíbò tẹ̀ ń sọ? Kábíyèsí, ọ̀rọ̀ ẹ̀kọ́ ni mo bá wa o. Ṣe rí òpònú tó wà lẹ́gbẹ̀ẹ́ yín tó lu èdè àpèbọ̀ fún Aláàfin yẹn? Mo fẹ́ kí gbogbo èèyàn rí online lọ́dọ̀ tèmi, torí tá a bá sọ̀rọ̀ wọn á sọ̀rọ̀ bọ̀. Ó yẹ kí wọ́n gbé ìgbésẹ̀ lórí ẹni tó bú Aláàfin yẹn, idiot tó wà lẹ́gbẹ̀ẹ́ yín yẹn tí ó náà fẹ́ gba star. Ẹ pera yín lọ́ba, ẹ wá dọ̀bọ̀ orí íńtánẹ́ẹ̀tì. Ẹ ti kọ́kọ́ jáde, màá fi gbogbo ẹ̀ hàn. Ẹ gbé fídíò, ẹ ní èsì fún Olúwo. Ọba kì í ṣe bẹ́ẹ̀. Tọ́lúwo bá fẹ́ sọ̀rọ̀, ó máa sọ̀rọ̀ boldly ni. Yes, Olúwo máa dúró. Mo ti sọ̀rọ̀ sólúwo náà tí mo ti pe àwọn kọ́kọ́ tí ẹ̀kọ́ Olúwo ṣe, bó ti máa sọ. Olúwo is the person tẹ́mi àti wọ́n mọ dáadáa ti sọ̀rọ̀. But let me tell you something, respect tó bá fún ọba, ó yẹ kán fún yín. Kábíyèsí, tẹ́ bá wá sàn láì, wọ́n máa wọ yín. HRM, tẹ́ bá fẹ́ star, ẹ fún àwọn ọmọ Yorùbá ní ọ̀rọ̀ tó máa fún wa ní ìṣítí ọ̀rọ̀. Ẹ̀yin ń sọ̀rọ̀ sí Aláàfin lórí ìjókòó yín, ẹ̀yin náà lẹ́tún ní nọ́mbà 16 ni. Ẹni kò tiẹ̀ ń sọ ọmọ Oòduà lásán. Kábíyèsí, ń bolẹ̀ ti gbọ́ tàn tí yín? Àwa tá a dúró ya mọ̀ tàn, kódà a tún sọ ìtàn ọba tó fi ń jẹ́ ń bẹ̀ yẹn. Nígbà míì, gbogbo àwọn ẹ̀yin bẹ́ olóṣèlú wa, ẹ̀yin governor wa, ẹ̀yin president wa, ẹlòmíì ò yẹ kó kọjá baálẹ̀, ẹ máa lọ dé wọn ládé. Ẹ wá ní kábíyèsí ọ tí Aláàfin tó fẹ́ jọ tí ò tiẹ̀ mọ nǹkan kan fẹ́ kọ́kàn gbé sórí seat ni, sóun ló máa ní kí mọ́tò má jẹ́ kí èèyàn kan wọlé o, Wọn ò jẹ́ káwọn ní wọlé. Ṣé àmọ̀ pé security wà ń bẹ̀ ni instruction táwọn protocol, mo dẹ̀ wà nínú protocol coronation Aláàfin. Instruction tá a fún wọn ó nìyẹn, because a fẹ́ kó kí ibẹ̀ rough. Àwọn tó ń jẹ́ olówó, tó ń jẹ́ olórúkọ, tó ń lówó ju ẹ̀yin kábíyèsí gangan tẹ́ ń sọ̀rọ̀ báyìí, orí standing láti jọ ń jẹun, orí standing nígbà tí èrò ti pọ̀ jù. Ẹni tó bá fún ní invitation Aláàfin pọ́nlé ni. Gbogbo àbùkù tẹ̀lé fi ń kan Aláàfin, kábíyèsí tó ń sọ HRM yìí, ẹ lọ rewind ọ̀rọ̀ yín, ẹ lọ rewind ọ̀rọ̀ yín. Ọba kì í wá sórí íńtánẹ́ẹ̀tì. Èébú tẹ̀ ń gbà, ẹ̀ lè gba irú èébú táwa máa gba, ẹ̀ lè gbá mọ́ra ẹ̀ tó bẹ́ẹ̀ o. Tọ́wọ́ bẹ̀rẹ̀ sí ní jáde, ilé ayé gan á sú yín. Ẹ ní oúnjẹ báyìí, ẹ ní lè gbé jẹ tí àwọn èèyàn bá bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ sí lórí íńtánẹ́ẹ̀tì. Ọba mélòó lẹ rí nínú àwọn ọba tó lórúkọ ní ilẹ̀ kóòtù òjìrè lẹ́nìí? Aláàfin ni ẹni àkọ́kọ́. Tàbádẹ̀ wá ní Ọ̀ọ̀ni náà lẹ́ni àkọ́kọ́. Àwọn ọba tó lórúkọ méjèèjì tọ́jọ́ ń dùn nìyẹn. Ọlámilékan kábíyèsí, with due respect, níbo lẹ ti rí tàn tí àwùjọ ẹ wá kágbádá wọ̀, ẹ wá ń sọ̀rọ̀ jàùjà online? Ṣé ẹ mọ̀ pé àwọn èèyàn ń wò yín ni? Advice mi fún yín kábíyèsí, mo bẹ̀ yín ni, mo bẹ̀ yín, ẹ má jáde ṣe show mọ́. Ẹ jókòó ní domain yín, kẹ máa ṣe nǹkan tẹ́ ń ṣe. But ọmọ tó insult Aláàfin yẹn, àwọn yóò ní fi ló máa wá padà wá fẹnu ẹ̀ túbá, nítorí pé tó bá pé orí ẹ̀ pé ni, tí àwọn ọba bíi irú ẹ̀yin tẹ́ bá ń sọ̀rọ̀, tẹ́ ẹ̀ bá tiẹ̀ lè correct ẹ̀ pé ah, má sọ bẹ́ẹ̀, ó yẹ kó rí tiẹ̀ pé, torí kò ń ṣọmọdé. Ó wá jókòó ṣe ó ń halẹ̀. Ẹ gbórú èdè tó pè, èdè yẹn gbogbo ilẹ̀ máa gbọ́ fúnra yín, èmi ò ní fún tọ́ jáde. Aláàfin tí wọ́n ń sọ ẹni àrífín o. HRM, ẹ lọ sí mẹ́dọ̀, ẹ lọ jókòó, ẹ má wá sórí íńtánẹ́ẹ̀tì tẹ́ ẹ bá fẹ́ kun àbùkù. Àwọn àbùkù kan wà tó máa ń pè ní àbùkù olóròǹbó, ẹ má padà kàn. Mo ti rí kíní bọ̀, mo ń wò pé mo fẹ́ take time láti fún yín ní èsì ọ̀rọ̀ yín nìyẹn. Kábíyèsí HRM Ọlámilékan, tẹ́ bá ti ń sọ̀rọ̀, ẹ máa là á. Tẹ́ ẹ bá mọ ìtàn, ẹ pé àwọn bàbá tó jù yín lọ nílùú yín yẹn, ìlú tó ti fi yín jọba yẹn, ẹ ní kí wọ́n sọ ìtàn fún yín. Ẹ lè sọ jáde. Tẹ́ bá máa sọ̀rọ̀, ẹ jókòó, ẹ jókòó with confidence, kẹ́ bá àwọn ọmọ Yorùbá sọ̀rọ̀, kẹ́ tù wá nínú. Irú àwa tá à ń sọ̀rọ̀, tí gbogbo wa ń sọ̀rọ̀, tá à ń ṣe gbá, tá à ń ṣe, irú wa ló yẹ kẹ́ bá sọ pé, "Ah, ẹ̀yin ọmọ mi o, ẹ jókòó, ẹ farabalẹ̀, ẹ má ṣe báyìí, ẹ má ṣe báyìí, ẹ jẹ́ àpọ́nbalé." Bọ̀ yín wá bọ́ta, ẹ̀yin ń gbìjọ ọba kan ègéṣọ ọba kan. Mo rò pé tí ń rí owó gbà ń bì kan. Ẹ ṣọ́ra yín kábíyèsí o. Ilé mú kan ra fún yín wọ́n ní kékeré ni. Ẹ ṣọ́ra yín. Ẹ bá ti sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀ nípa ọba ìlú yẹn, jà fúnlu títí yín. Aláàfin jà fún lu ẹ̀, Ọ̀ọ̀ni jà fún lu ẹ̀, Ọ̀ràngún jà fún lu ẹ̀, Aláké jà fún lu ẹ̀, Àwùjalẹ̀ jà fún lu ẹ̀, ọba Benin jà fún lu ẹ̀, ọba Èkó jà fún lu ẹ̀, ọba Èkó jà, ọba Èkìtì jà fún rẹ̀, Olúbàdàn of Ìbàdàn lẹ́ni ó jà fún rẹ̀, Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́, ọba Ghandi ó jà fún rẹ̀. Àwọn eléyìí jáde, wọ́n dẹ̀ gbọ́n. Ẹ rí pé àwọn ò ní ṣe kóbókóbó. Ẹ̀yin náà lẹ́ẹ̀ gbé Canada. Ẹni tó bá gbèlú òyìnbó, ọba tó bá gbèlú òyìnbó, kò yẹ kó máa pẹ̀lú èdè tó yẹ pè yẹn. Peace.
Mo jẹ́ ẹ̀jẹ́ fún orílẹ̀-èdè mi ilẹ̀ Odùduwà tó ń ṣàn fún wàrà àti fún oyin, ilẹ̀ tó kún fún àwọn akọni, ọgbọ́n, ètò àti òye. Mo ṣe ìlérí gẹ́gẹ́ bí ọmọ ológo ilẹ̀ adúláwọ̀, ìtànṣán oòrùn láti la ayé já nílẹ̀ Áfíríkà, láti gbé ilẹ̀ Odùduwà lárugẹ. Mo pinnu láti fìmọ̀ ṣọ̀kan fún ìlọsíwájú ìran Yorùbá. Mo fọwọ́ sọ̀yà pé n kò ní dalẹ̀ tàbí ṣọ̀tẹ̀ sí ìṣọ̀kan àti ìtẹ̀síwájú orílẹ̀-èdè mi ilẹ̀ Odùduwà. Èmi yóò fi gbogbo ipá, ọkàn, iṣẹ́, ọgbọ́n àti ìṣe mi sin orílẹ̀-èdè mi ní òtítọ́ àti lódodo títí ọjọ́ ayé mi. Gbogbo ìyànjú àwọn akọni tó ti lọ kò ní já sófo láti ọwọ́ mi títí dé ìrandíran tí ń bọ̀ lẹ́yìn. Mo ṣe ìlérí pé ẹ̀sìn tàbí ìṣèlú kò ní yà wá nílẹ̀ Odùduwà. Tó bá wáyé bẹ́ẹ̀, mo lè lo ọkàn ẹ̀jẹ̀ tó kù sára mi láti fi ṣègbè àti jàjàgbara fún orílẹ̀-èdè mi. Ilẹ̀ Odùduwà, ìran Yorùbá, èdè kan, àṣà kan àti ìṣe kan ló so wá pọ̀ láéláé lágbára Elédùwà.